Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbogbo nǹkan ni mo fẹ́ràn. Bàbá mi ni wọ́n, òmòye ni wọ́n. He's my mentor. I listen to him talk. When he gives you words of advice, I'm sure you can take it to book. So mo nífẹ̀ẹ́ nǹkan tó pọ̀ lára wọn gan. Mo dẹ̀ nífẹ̀ẹ́ grace Ọlọ́run lórí ayé wọn because kò wọ́n pọ̀ nínú àwọn tó ti bẹ̀rẹ̀ nígbà táwọn bẹ̀rẹ̀ yẹn tó dẹ̀ ṣì wà, tọ́lọ́run wá sì jẹ́ kán wà ní báyìí. Mo dúpẹ́ fọlọ́run lórí ayé wọn. Kọ́ máa ti wà kún sí i tọ́lá sí enjoy K1. A sì máa jó, mo sì máa ṣe 50, máa pe bàbá kan wá kọrin, wọ́n dẹ̀ máa wà lákọ̀ wọn ní sí lórí ìjókòó, orí ìdúró náà ló máa wà. Mayegun General, I love you, daddy.
Ìgbésí ayé mi.
Sórí fújì mi nínú lódò ayé.
Ẹnjìníà, ẹgbọ́n yìí sókè. Ìgbésí ayé mi.
Sórí fújì mi nínú lódò ayé.
Ọjọ́ gbogbo nínú mi ń dùn.
Sórí fújì mi nínú lódò ayé.
Ìbànújẹ́ ò sí fún mi.
Sórí fújì mi nínú lódò ayé.
Gbogbo ọjọ́ tí mo ń jí, iṣẹ́ nínú mi ń dùn.
Sórí fújì mi nínú lódò ayé.
Nígbà táyìndé fẹ́ kọrin, ẹ̀ ń béèrè pé kí la expect láti rí fàájì ní rẹpẹtẹ lóní rẹpẹtẹ tó dùn ràn. Nǹkan tá a wá bíbá wa rí ni àwa gbádùn ara wa, ká dẹ̀ fi yẹn dúpẹ́ fọlọ́run pé a rí ọdún tuntun.
Nínú orin wọn, èwo lẹ nífẹ̀ẹ́ sí jù tẹ́lẹ̀ kọ díẹ̀ fún wa bẹ́ẹ̀ lálẹ́?
Ìkan wà tí wọ́n kọ tí wọ́n máa ń trip mi gan, káyọ̀ pé mo lè change ẹ̀, máa change ẹ̀. Wọ́n ní orin dòwó, orin dọ́là ló jẹ́ kí n wá dúpẹ́ o. Orin dòwó, orin dọ́là ló jẹ́. Wọ́n ní tíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ ká dúró. Orin dòwó, orin dọ́là ló jẹ́ mọ́pẹ́ wá. Gbogbo ara lé mú kí yín o, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pẹ́ àtúbọ̀ṣọdún ayọ̀.
Ọlọ́mọ Williams ìyàbá, gbogbo ọjọ́ tí mo bá jí, iṣẹ́ nínú mi ń dùn.
Sórí fújì mi nínú lódò ayé.
Bí mo ṣe ń borí Ọlọ́run ọba, Wàsíù Àyìndé ọmọ aládé àlàáfíà.
Sórí fújì mi nínú lódò ayé.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ o.
Sórí fújì mi nínú lódò ayé.
Kì í ṣe bí mo ṣe.
Sórí fújì mi nínú lódò ayé.
Kì í ṣe bí mo ṣe.
Sórí fújì mi nínú lódò ayé.
Ọlọ́run ló gbogbo fáwa.
Sórí fújì mi nínú lódò ayé.
Àlọ́ Ọlọ́run ló gbogbo fáwa o.
Sórí fújì mi nínú lódò ayé.
Ọmọ aládé àlàáfíà.
Sórí fújì mi nínú lódò ayé.
Wàsíù Àyìndé ọmọ aládé àlàáfíà.
Sórí fújì mi nínú lódò ayé.
Ìwọ̀n ẹ̀yà kìnìún Júdà.
Sórí fújì mi nínú lódò ayé.
Ẹ̀yà kìnìún Júdà.
Sórí fújì mi nínú lódò ayé.
Ẹ̀yà kìnìún Júdà.
Sórí fújì mi nínú lódò ayé.
Gbogbo ìdílé Jésù.
Sórí fújì mi nínú lódò ayé.
Jẹ́ kó máa mú ẹ o.
Èkú òṣò.
Àwa yóò máa jẹ́ orí, A kì yóò sì ṣe ìrù, àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi á jó, máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Àyìndé ti bọ́ mi ẹ̀. Ìjọ ọdún làjọ ẹ má ṣe bá mi rí. Bẹ́ẹ̀ bá rí mi lálàjò tà. Olúwayé òfin ìjọba ní gbowó ṣe. Ìjọ ọpẹ́ ni mo mú wá. Mo dúpẹ́ fọlọ́run wá sí mi ní. Àná ẹ fọṣẹ dúdú kù mí lójú. Olúwayé òfin aláwọ̀ ní. Mo dúpẹ́ fọlọ́run Wàsíù Àyìndé. Orin tó ṣe fún mi kò ní gbọ́. Bẹ́ẹ̀ bá dúpẹ́ orí àgbà mi sí. Ọpẹ́ mi àkọ́kọ́ lórí Adébáyọ̀ Ọmọláṣojú. Àrẹ̀mú alága àtijọba Ìsọlọ́tún. Ọ̀gá pátápátá Ìsọlọ LCDA. Orí Ọlọ́run mo dúpẹ́dúpẹ́ lórí Adébáyọ̀ mi. Orí Ọlọ́run lórí ẹ̀ẹ́là àyíkẹ́dẹ́. Nígbèsí ayé ọmọkùnrin bá máa dá. Ẹfun láyà ìyàwó dáadáa. Olúwayé òfúrufú alábàbí. Agbábọ́ọ̀lù àmàdùn nínú ilé. Ẹ̀yin náà wojú mi, ṣẹ̀dùbó sì ṣe é mú alábàbí. Ẹ̀gúsí yẹ́lò, ẹ̀bà yẹ́lò, ẹran yẹ́lò, ẹja yẹ́lò, ọ̀gbọ̀nọ̀ yẹ́lò, ẹyin dídí yẹ́lò, búrẹ́dì yẹ́lò. Ayé yẹ́lò ṣáàlà wà. Ṣẹ̀rí yẹ́lò, ṣẹ̀rí yẹ́lò, ayé ìyẹ́là.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àṣàyé tó dá inú yẹ́lò ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjú ayé tó dá nínú yẹ́lò ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjíkẹ́ mọ̀ kí ẹ.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ayé tó dá nínú yẹ́lò. Àjíkẹ́ mi ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ó pẹ̀lú jẹ́wọ́.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ó pẹ̀lú jẹ́wọ́.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjíkẹ́ jẹ́ kó máa bú ẹ o.
Èébú òsọ.
Èkó gbẹ́gbẹ́ jáde jẹ́ kó máa bú ẹ.
Èébú òsọ.
Jẹ́ kó máa bú ẹ o.
Èébú òsọ.
Jẹ́ kó máa bú ẹ.
Èébú òsọ.
Nǹkan tẹ́ lérò láti rí ní alẹ́ yìí.
Tí wọ́n bá gbélé náà láàrin o, tí wọ́n bá gbélé ṣé mo fẹ́ rí ni? Tí wọ́n bá filẹ̀ náà láàrin.
Nǹkan wá fílẹ̀ bí orin.
Gbogbo ohun tí wọ́n bá prepare láàrin.
Ó yá, ijó wo lẹ máa jó lálẹ́? Ẹ tiẹ̀ gbẹ́sẹ̀.
Ẹ ó dìpẹ́ lórí tí wọ́n bá kọ, ẹ má wọrí.
Ẹ ní kẹ́ gbẹ́sẹ̀ fún mi, ẹ tiẹ̀ jẹ́ rí, ẹ jẹ́ rí.
Ẹ síwèrè bó ṣe máa lọ lélẹ̀ lálẹ́.
Ó yá.
Ẹ wá wò mí bẹ́ẹ̀ mẹ́ bá ṣe tán. Ẹ bá ṣe tán.
Ó yá, orin wo lẹ nífẹ̀ẹ́ jù?
Ah, mo ti kọ́kọ́ kọ̀ọ̀kan fún àwọn TV kan yẹn tún wò mí o. Ẹ fẹ́ the same àbí?
Anyone tẹ́ bá fún mi.
Àkàrà dúdú ni tí mo jẹ ní London, roborobo roboto lẹ́nu Jùmọ̀kẹ́ o. Adé jẹ mẹ́ta, Jùmọ̀kẹ́ jẹ Bílíkì má pa wá, roborobo roboto lẹ́nu Jùmọ̀kẹ́.
Àlókèdè ọba ẹyẹ Dédé o, ọba orí. Káwọn lè fòmí sí gbogbo lọ́wọ́ rí. Ẹbí là ń jí kí. Orí ẹni láì jí bẹ́ẹ̀, àjí tọrọ gbogbo. Orí mi tètè la, orí àlọ́ la máa pè mí ránṣẹ́ o. Parí bá ti ṣe, má sì rówó fi ṣe o. Èmi àrí ibà ti ṣe. Ìgbà tí bá ti pé kí tọmọ ẹnì kẹ́kí yóò bàjẹ́ o. Èmi àrí ìwà ti ṣe.
Èmi àrí bá ti ṣe.
Má sì rówó fi ṣe o. Ọlọ́run ọba
Kí a rí bá ti ṣe.
Ìgbà
Táwọn bá ti pé kí tọmọ ẹnì kẹ́ni yóò bàjẹ́ o. A rí bá ti ṣe.
Ìyá ọmọ kìlọ̀ ń fọmọ ẹ o, ó fi ikú ṣeré o, igi ìbẹ́pẹ tí ó lẹ́sẹ̀ ló mímú o. Ó wá ń dá báyìí o, ó wá ń bẹ Ọlọ́run ọba. Má fi kí tó sọ̀rọ̀ gbogbo wa, ká máa jẹ gbogbo ẹ̀yìn ẹran. Ọ̀rọ̀ tí mo wí. Ṣàṣàmùrà ò pẹ́ rí àpò tá a bá ń tọwọ́ bọ̀ tí gbogbo wa ti gbé mọ́wọ́. Ṣàṣàmùrà, ṣàṣàmùrà, àpò ṣàṣàmùrà ò pẹ́ rí. Ṣàṣàmùrà o, ẹ bá mi bá ma ṣe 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 o. Bí mo sùn tí bá dijú.
Orí ń fẹ̀sí mi lẹ́kọ̀ọ́ ìyẹn ọ̀rọ̀. Ilé mímọ́ bọ̀lá ọ̀pọ̀ ládé.
Bí mo sùn tí bá dijú.
Orí ń fẹ̀sí mi lẹ́kọ̀ọ́ ìyẹn ọ̀rọ̀. Àyìndé mímọ́ bọ̀lá ọ̀pọ̀ ládé.
Ayé ta nìkan ń yọjá.
Ẹnìkan ń yọjẹ́.
Ayé ta nìkan ń yọjá. Làwọn kan ń jẹ́ṣu àbí ẹni jẹ́ṣu. Ayé ta nìkan ń yọjá.
Ẹnìkan ń yọjẹ́.
Ayé ta nìkan ń yọjá. Làwọn kan ń jẹ́ṣu àbí ẹni jẹ́ṣu. Wọ́n lọ, wọ́n lọ,
Wọ́n lé wọn ò lè bá.
Ọmọdé báyọ̀ fẹ́mi, ó lọ́mọ wọn lọ́wọ́, ó ti ṣe ẹ̀kọ́ náà.
Wọ́n lé wọn ò lè bá.
Èmi ọlọ́wọ́ bá fẹ́, òun lọ́lọ́run mi ọ̀.
Wọ́n lé wọn ò lè bá.
Àìdè dọ́gbọ́n ńlá, mo ti ṣe ẹ̀kọ́ náà.
Wọ́n lé wọn ò lè bá.
Fẹ́mi ti dọ́gbọ́n ńlá, ó ti ṣe ẹ̀kọ́ náà.
Wọ́n lé wọn ò lè bá.
Lẹ́kùn orí yẹn dájú.
Labalábá tó dìbò lẹ́nu ayé má dálẹ́kùn láìpẹ́ yìí yóò dà lákìsà nínú aṣọ.
Ẹ̀mọ́ pa kéèké kò ṣe é gbé sábíyá.
Ẹni tó dánú ẹ̀ wò ní jẹ́ sí ara mi, níṣẹ́ ló dáná wò ní pẹ̀lẹ́ yín ara wa.
A dúpẹ́ lọ́wọ́ Kílárígbọ́ TV fún ìfẹ́ àti bọ́yìn polówó síta always. I'm a fan of the culture. I love, mo like Yorùbá gangan as a culture and I'm promoting Yorùbá culture as well.
Labalábá tó fẹ́ pa fìtílà o. Lóyìnbó àfòpin náà ò tó fẹ́ pa àtùpà. Ara ẹni ó má pa o, ẹ padà lẹ́kùn létí.
Àfòpin náà tó fẹ́ pàtùpà.
Ẹ̀yin tèmi ẹ lọ mú sùúrù.
Ó sì máa dára lọ́lọ́lọ́.
2023, ká lọ mú sùúrù.
Ó sì máa dára lọ́lọ́lọ́.
Gbèjògbèjò tó bá mú sùúrù.
Àkúgbàrà wa lọ́dọọdọ kan àfàìrọ̀.
Gbogbo gbèjògbèjò tó bá mú sùúrù.
Àkúgbàrà wa lọ́dọọdọ kan àfàìrọ̀.
Gbogbo gbèjògbèjò tó bá mú sùúrù.
Àkúgbàrà wa lọ́dọọdọ kan àfàìrọ̀.
2023, gbogbo gbèjògbèjò tó bá mú sùúrù.
Àkúgbàrà wa lọ́dọọdọ kan àfàìrọ̀.
Torí náà yìí o.
Ìwé Sàfújì o, èyí o, ìwé Sàfújì.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.